Yorùbá kárí ayé sani wọ́n ń rí wa, iṣẹ́ ń báyé láyàn láàyò, àṣà Yorùbá kò gbọ́dọ̀ parẹ́. Kaftan Television Yorùbá, ṣàfojúsùn ayé tó rẹwà. Ẹ gbọ́dọ̀ yí kúrò ńbẹ̀ o, ẹ máa wò ó.
Kaftan TV Yorùbá, ṣàfojúsùn ayé tó rẹwà.
Tó ẹ̀yin aráalé, gbogbo ẹ̀yin olólùfẹ́ ètò Ara Yín Ni Wá, a kí yín pé ẹ káàbọ̀ láti òdì kejì lọ́hùn-ún. Ẹ ṣeun ṣeun bẹ́ẹ̀ tí ń wò wá, bẹ́ẹ̀ tí ń gbọ́ wá, bẹ́ẹ̀ tí nífẹ̀ẹ́ wa. Ọlọ́run ó nífẹ̀ẹ́ yín náà jù bẹ́ẹ̀ lọ láṣẹ Elédùmarè. A tún ti padà láti òdì kejì lọ́hùn-ún nìyẹn. A sọ fún yín lẹ́ẹ̀kan nígbà tá à ń lọ pé a fẹ́ sáré ṣe wéré dòdì kejì lọ́hùn láti lọ ṣe àwọn nǹkan àtàwọn nǹkan kan. A sì ti padà sínú yàrá agbára báyìí pẹ̀lú àlejò wa. Bẹ́ẹ̀ ti mọ̀ pé abala méjì ni ètò Ara Yín Ni Wá tó pín sí. Abala kejì rẹ̀ níbi tá a ti ń gba àwọn àlejò tàbí nígbà míì tá a ti mú ìrírí àkàndá wá. Lórí ètò tòní, nípasẹ̀ àṣẹ Elédùmarè àti àtìlẹ́yìn rẹ̀, a tún ti ní àlejò pàtàkì lórí ètò wa lónìí. A máa bi wọ́n ní àwọn ìbéèrè lóníranran. Àwọn náà yóò sì máa ṣe kíni, wọ́n máa dá wa lóhùn nípasẹ̀ oore ọ̀fẹ́ Ọlọ́run. Wọ́n jẹ́ ọ̀kan pàtàkì, jẹ́ ọ̀kan gbòógì lára wa àkàndá. Akọni ni wọ́n tí yẹ pé tó dáńtọ́, tí yẹ pé wọ́n mójúlẹ́jà àwọn nǹkan kan tí ń ṣẹlẹ̀ sí àwa àkàndá tí a sì ń fẹ́ kí àwọn ìlú, ìjọba àti àwọn ọlọ́dàn nìkan bá wa bójútó. Tó ẹ jẹ́ kí a bẹ̀rẹ̀ báyìí. Wọ́n ní bàbá dé ilé, ará ilé là kí a fẹ́ kí àlejò wa káàbọ̀ sínú yàrá agbára. Àwọn náà yóò sì kí ẹ̀yin ará ilé, wọ́n á sì bá wa dá orúkọ wọn. Tó àlejò wa, kí n pé ẹ káàbọ̀ sórí ètò Ara Yín Ni Wá, ìkànnì alálùbáríkà òun lẹ kalẹ̀ sí Kaftan TV Yorùbá tí ń ṣe àfojúsùn ayé tó rẹwà. Wọn ará ilé fẹ́ mọ orúkọ yín, wọ́n sì fẹ́ mọ ipò tẹ́ dìmú láàrin àwùjọ.
Ẹ ṣé olóòtú. Mo kí gbogbo ẹ̀yin aráalé pé ẹ kú ìwòran wa. Mo kí gbogbo yín pé ẹ kú ilé. Orúkọ tèmi ni Comrade Richard Akinagbe, tí mo jẹ́ alága àwọn àkàndá ní Ondo West.
Ẹ ṣeun, Comrade Richard Akinagbe. Gẹ́gẹ́ bí ẹ ti gbọ́, ẹ̀yin ará ilé, wọ́n jẹ́ ọ̀kan pàtàkì lára adarí àwa àkàndá ní Ondo West Local Government, Ondo State. Tó akínyìn lẹ́ẹ̀kan sí pé ẹ káàbọ̀, a sì dúpẹ́ pé a pè yín, ẹ sì wá jẹ́ wa láì fi ti àwọn ọ̀nà tó pọ̀ tí ẹ̀ ń yà sí. Tó ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ báyìí, láì dènà pẹnu, láì fi òlòlò fọhùn. Àwọn aráalé lè má mọ̀, ṣùgbọ́n àwa mọ̀ pé ara kan náà la jẹ́ gẹ́gẹ́ bí ètò wa Ara Yín Ni Wá. Tó àkàndá tiyín, bó ló ṣe ṣe apá ni àbí ẹsẹ̀, káwọn aráalé tiẹ̀ lè mọ̀ pé ẹni tí a gbé wá sórí ètò wa pé ọ̀kan pàtàkì náà jẹ́ lára wa, ṣé ẹsẹ̀ ni àbí apá, bó ló ṣe jẹ́?
Ẹ ṣé olóòtú, ẹsẹ̀ ni.
Ẹsẹ̀ ni àkẹ́. Ẹsẹ̀ ṣé méjèèjì ni àbí ìkan? Ṣe mọ̀ pé onírúurú ni àwa àkàndá, ẹni mi ò lè jápá, èmi ò lè jẹ́sẹ̀, èmi ò lè jẹ́ pé bóyá ìpèníjà àìlè dìde rìn. Ẹsẹ̀ ni tiyín, méjèèjì sì ni.
Méjì ni.
Ní pápápá ká tó máa tẹ̀síwájú, bó ló ṣe bẹ̀rẹ̀, bó ni àsìkò wo ni, ṣé ìgbà tí ṣé wọ́n bí yín bẹ́ẹ̀ ni àbí ńgbà wọ́n bí yín sáyé tán? Tó bá sì jẹ́ pé ńgbà wọ́n bí yín sáyé tán, ọdún wo, ìgbà wo ló ṣẹlẹ̀? A fẹ́ ká sáré gbọ̀yùn pápápá.
Ẹ ṣé olóòtú. Bí láti ìgbà tí wọ́n ti bí mi, mo ti kọ́kọ́ rìn tẹ́lẹ̀ tẹ́lẹ̀ rí.
Ẹ ti fẹ́ kán rìn?
Mo ti rìn.
Nígbà tá a bí yín sáyé.
Gẹ́gẹ́ bí àwọn ìtàn tí bàbá gbọ́ lẹ́nu àwọn parents.
ìtàn tẹ́ ẹ gbọ́ wọ́n ní Bọ́mọdé ò bá gbọ́ tàn yóò gbọ́ àròbá.
Bẹ́ẹ̀ni. So, lẹ́yìn ìgbà díẹ̀ ni eléyìí wá ṣẹlẹ̀.
Ìṣẹ̀lẹ̀ yìí wá ṣẹlẹ̀.
Nípasẹ̀ pé à ń fún ọmọ lábẹ́rẹ́, ọmọ ṣàyẹ̀, òun náà ló fa gbogbo ilé.
Abẹ́rẹ́ rí nǹkan. Ẹ̀yin aráalé, ẹ̀yin òbí, ẹ jẹ́ ká máa ṣọ́ra nípa àti fún àti gba abẹ́rẹ́, ká mọ ibi tá a ti gba abẹ́rẹ́ fọ́mọ. Torí pé ọ̀pọ̀lọpọ̀ àwọn tá à ń gbá sórí ètò tá a bá máa bí wọ́n, wọ́n sọ pé abẹ́rẹ́, abẹ́rẹ́, abẹ́rẹ́. Torí náà gbogbo òbí tí ẹ̀ ń gbọ́ wa, tẹ̀sí ń wò wá, ẹ jẹ́ ká kíyèsíra ibi tá à ń gbé ọmọ wa yà àti gba abẹ́rẹ́, kọ́lọ̀ ń kó sọ wá ń bẹ̀. Tó nígbà tí
Ẹ jẹ́ kí n tún fẹ́ lè kún.
Tán bá fẹ́ tiẹ̀ fún fẹ́ gba abẹ́rẹ́ fáwọn ọmọ wọn, jẹ́ ká lọ sí ibi tó ti gborí ọ̀fẹ́ ìjọba.
Òun náà là ń sọ, káyé ya ọ̀dọ̀ àwọn kọ́sọ́ngbó ẹ̀yìn kọ́lọ́n kó ṣàánú wa. Tó ìpèníjà ìṣẹ̀lẹ̀ gbogbo ńgbà tó ṣẹlẹ̀ náà, nígbà mo mọ̀ pé ẹ tí ì dàgbà ńgbà tó ti ṣẹlẹ̀, láti ìgbà náà títí wá dìsìn, bó lẹ ṣe wá mójútó ọ̀rọ̀ ayé yín, àti pàpà ipa wo làwọn òbí kó nínú ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ sí yín, ọwọ́ wo làwọn òbí fi mú, bó lẹ ṣe gbà á ńgbà náà?
Ẹ ṣé olóòtú. Ẹ mo lákọ̀ọ́kọ́, kí n kọ́kọ́ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba.
Ayi o, òun náà ló yẹ ká kọ́kọ́ dúpẹ́ lọ́wọ́ ẹ̀, torí òun ló ní ká máa gbáyé títí dìsìn.
Bẹ́ẹ̀ ni, láti ìgbà tí mo ti dàgbà, tí mo ti rí i pé mo mọra mi gẹ́gẹ́ bí ènìyàn, ni mo ti rí i pé àwọn òbí mi kó ipa takuntakun nínú ayé mi.
Ribiribi.
Wọn ò fi mí sílẹ̀ nígbà kankan.
Wọn ò fọwọ́ yẹpẹrẹ mú yín.
Wọn ò tiẹ̀ wò pé kí lọ́mọ yẹn lè ṣe àbí kí ló lè
tó lè jẹ́ lọ́jọ́ iwájú.
Wọn á sọ pé ìpèníjà wà lára yín, ká gbé yín pàtì sínú ilé.
Lọ́jọ́ iwájú. Rárá o. Wọ́n gbá ọ̀nà kọ́nà. In fact, kó tó di pé mo bẹ̀rẹ̀ iléèwé gan ni mo ti ń kàwé.
Ẹ tí ì lọ léèwé ní sàǹsàn kó tó di pé ẹ ti ń kàwé lábẹ́lé.
Mo ti gbà nínú tí mo ti ń kọ, tí mo ti ń kà Lábẹ́lé.
Lábẹ́lé. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Tí àwọn òbí mi ti fi ojú mi mọ ọ̀nà pé bá a ṣe ń ṣe rè, bá a ṣe ń ṣe rè, kó wá di pé wọ́n ṣẹ̀ wá gbé mi lọ sí iléèwé Tí mo fi bẹ̀rẹ̀ ilé ẹ̀kọ́.
lọ sílé ìwé. Ìyẹn ni pé ká ní pé àwọn òbí pé wọ́n fọwọ́ rọ yín sẹ́yìn gbà náà, tí wọ́n fojú tẹ́ńbẹ́lú yín pé eléyìí ó ti dàkàndá, kí ló lè dà, ẹ jẹ́ àgbé pati síbì kan, bẹ́ẹ̀ àwọn bá kàn máa tì í mọ́nu yàrá ńgbà náà ni. Ṣùgbọ́n àwọn òbí wọ́n fọwọ́ tó ọwọ́ tó dáa, tó Gíríkì, wọ́n fi mú yín pé Wọ́n gbárùkù tì í, wọ́n tì í lẹ́yìn pé àìmọ̀ àmọ́ máa ń nu ọmọ, ẹ jẹ́ ká eléyìí náà ká fọwọ́ dáadáa.
Wọ́n gbárùkù tì mí.
Àti pé tí àwọn òbí ò bá káràmọ́ nígbà yẹn, wọ́n lè máa wà níbi tán wà ní ọ̀nà.
Ara ń tà ń wí náà nù. Ọmọ mélòó náà àwọn òbí yín bí, àti ẹ̀yin la ṣáájú àbí àárín lẹ wà àbí ẹ̀yin lẹ kẹ́yìn, bó ló ṣe jẹ́?
Ẹ ṣe olóòtú. Ah, báwo ni kí n ṣe sọ o?
Àbí
Àbí ilé olórogún?
Ẹ ṣe.
Ilé olórogún lẹ ti jáde.
Mo ti wá. Ilé olórogún mo ti jáde, ṣùgbọ́n lágbára Ọlọ́run, mo wà ní ipò karùn-ún nínú ọmọ bàbá mi.
Ipò karùn-ún ọmọ bàbá. Ọwọ́ wo làwọn ọmọ tó kù tí wàá mú yín gbà tó ti ẹ jẹ́ ká báyìí, lára àwọn tí wọ́n jẹ́ ọmọ bàbá àtọmọ ìyá yín, ṣé àtúnrí ẹnì míì tó jákàndánù wọn ni?
Ah, rárá.
Kò sí, ẹ̀yin nìkan ni? Tọ ń bò wá sí rí bẹ́ẹ̀, ọwọ́ wo làwọn ọmọ tó kù, ọkùnrin ní o, obìnrin, ọwọ́ wo làwọn fi mú yín?
Èmi nìkan náà ni. Ah, ṣé rí, inú ẹbí tèmi ti jáde, ìdílé onígbàgbọ́ ni.
Ayin o.
Kò sí Ìfẹ́ wà láàrin ẹbí wa, kò sí pé torí pé ó wà nínú ipò kan, kódà a jọ ń jẹun nínú àwọ̀ kan náà ni.
Wọ́n sì nífẹ̀ẹ́. Ní tí mo fẹ́ mà nù, ẹ̀yin ará ilé, kẹ́yìn náà máa gbọ́, kẹ́ máa dé. Ẹ̀yin tó yẹ pé àkàndá tó yẹ kàndá, èmi àti ẹ̀ máa sáré, èmi àti ẹ̀ máa yẹra fákàndá ẹ pé bẹ́ẹ̀ ni pé bí àìsàn ni bí ẹ̀ bá ti ní wà nípò àkàndá, bóyá apá ni o, bóyá ẹsẹ̀, bóyá ojú o, bóyá etí o, àwọn máa yẹra fún àwọn mọ́tò, àwọn àti báyìí, ẹ máa ṣe báyìí níwọ̀n tó wà láyé tó tí kú tó mọ́ tó lè ṣe sí ọ.
Àbí?
Ẹ wo, kọ́lọ́run kó sọ wá mẹ́.
Wọ́n á sì mọ̀ ẹ́ pé àkàndá kì í lè mọ́.
Àkàndá yìí ṣàìsàn. Àwọn tó sì wà nípò àkàndá, kì í ṣe pé àwọn náà pé ó wù wọ́n Kọ́lọ́run kó ṣàánú wa.
Kò wọ́n bẹ́ẹ̀, kò wọ́n.
Tó Comrade Richard Akinagbe, mo ti wá rí bẹ́ẹ̀, ẹ kàwé?
Pẹ̀lú ògo Ọlọ́run.
Ibi tá ẹ kò tí ẹ ní sùúrù, àdúpẹ́ lọ́lọ́run pé kàwé. Bó lẹ kà dé? Torí ó ní tí mo fẹ́ mú jáde, bó lẹ kàwé dé?
A ṣe ṣetán ní yunifásitì báyìí.
Tó tán, ibi tí mò ń lọ gan-an nù. Tó ẹ̀ka alákọ̀ọ́bẹ̀rẹ̀, ẹ̀ka secondary, girama, ẹ tún wá tẹ̀síwájú wájú, ẹ tún lọ ka ìwé àkàgboyè.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni.
Àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ẹ̀yin ọ̀pọ̀lọpọ̀ àkàndá yìí tí máa ń bá ọ̀pọ̀lọpọ̀ àkàndá lẹ́rù tí wọ́n fi lọ lé ìwé kàwé ni pé wọ́n máa rò ń gbà mí pé ah, bó la ṣe ṣe o láàrin àwọn abarapá, bóyá wọ́n ń gbápá ni o, wọ́n ń gbẹ́sẹ̀ ni o, wọ́n ń ṣe é sòbè ni o, àwa tó yẹ pé àlápá àlẹ́sẹ̀ àbí tá a ní ìpèníjà apá àtẹsẹ̀, bó la ṣe wá máa ṣe láàrin wọn? Àwọn ìpèníjà wo lẹ àmọ̀ pé àlè tú gbogbo ẹ̀ torí àkókò wa, àwọn kí lẹ là kọjá lásìkò tẹ̀yìn ń kẹ́kọ̀ọ́, tẹ̀yìn ń kàwé? Àwọn nǹkan wo lẹ là kọjá gẹ́gẹ́ bí àpẹẹrẹ láàrin àwọn akẹgbẹ́ yín ọmọ iléèwé tó ń jẹ́ abarapá, láàrin ẹ̀yin àtàwọn olùkọ́ tí ń kọ́ yín, àwọn nǹkan wo lẹ là kọjá? Àfẹ́kẹ́ bá wa mẹ́nubà ní fẹ́rẹ́ jógí kí àwọn ènìyàn àkàndá, òbí àkàndá àti àwọn alágbàtọ́ àkàndá, káwọn náà kàn fi kíni, kàn fi tí gbéyàwó ọ̀rọ̀, káwọn náà lè mọ̀ pé kò tí ì tán síbẹ̀.
Níwọ̀nba.
Ẹ ṣeun púpọ̀ lóòtú. Ṣe nígbà tí mo wà nílé ìwé yẹn, mi ò lè sọ pé ìpèníjà ò sí. Lákọ̀ọ́kọ́ náà, mo jẹ́ èèyàn kan tó jẹ́ pé wọ́n ti fi kọ́ mi láti kékeré pé tó bá ti di pé mo fẹ́ ní program kan àbí ibì kan tí mo fẹ́ lọ, kó tó tó bá ti tó wọ́n fi tó one hour before that time.
Wákàtí kan sí àsìkò tẹ́ ẹ lọ bí tẹ́ ẹ fẹ́ lọ, ẹ ti wà lójú ọ̀nà.
wọ́n ti wà ńbẹ̀. Ní department àti ní gbogbo àwọn courses tá a máa ń ṣe, ìgbà míì ó lè jẹ́ tó course tó jẹ́ pé department tí wọ́n máa pọ̀.
pọ̀
Mo ti ní àwọn lára àwọn coursemate mi tí màá ti bá jọ tó bá ti Bẹ́ẹ̀ ni, tó bá ti dé ibẹ̀ yẹn ṣáájú mi, ò tètè bá mi gba àyè sílẹ̀ o, torí mi máa ń like pé kí n jòkó síwájú tí màá fi ráyè
Àwọn akẹgbẹ́ yín lẹ́nu ẹ̀kọ́. àyè kẹ́lẹ̀ ráyè tẹ́tí dáadáa.
Dáadáa. So kò ó jẹ́ kó rọrùn fún mi láti kàwé yẹn. Gbogbo àwọn à ń gòkè, à ń sọ̀kalẹ̀, kò fi bẹ́ẹ̀ lera púpọ̀ fún mi torí pé gbogbo ìrìn bá ṣe ń rìn, wọ́n ti fi kọ́ mi láti kékeré náà ni.
Ẹ kàwé alákọ̀ọ́bẹ̀rẹ̀.
Bẹ́ẹ̀ni.
Àwọn ìpèníjà wo lẹ ní ìwé alákọ̀ọ́bẹ̀rẹ̀ àti ti girama? Ibi tí ilé ìwé gíga À ń bọ̀ ń bẹ̀, a máa béèrè àwọn kankan ń bẹ̀, ṣùgbọ́n alákọ̀ọ́bẹ̀rẹ̀ àti girama, ìpè ṣé àwọn èèyàn, àwọn ọmọ ilé ìwé akẹgbẹ́ wọn ò fi ń ṣe ẹ̀yẹ ilé náà ń bọ̀ ilé ìwé
Bẹ́ẹ̀ni.
Ká máa fọwọ́ tì í sọnù àbí?
kí ló ń bọ̀ wá sí Àti àwọn olùkọ́ pàápàá sí àrùn olùkọ́ tí wọ́n sọ pé ilé tó yẹ kó wà lóko àbí kó yẹ kó máa ságbé òun náà wà á ń kẹ́kọ̀ọ́.
Ọ̀rẹ́ Ẹ tiẹ̀ máa wo àwọn ọmọ kéékèèké tó wà ní ilé ìwé girama yẹn, wọ́n lè fọwọ́ na ẹni tó kéré.
Pé ilé ò lè jòkó sílé kí lè wá láàrin wa, ṣé irú ẹ̀ ò ṣẹlẹ̀?
Báwo lè ṣe la irú yẹn kọjá?
Ẹ ṣeun, ẹ ṣeun púpọ̀. Ṣé rí, nígbà tí mo wà ní iléèwé alákọ̀ọ́bẹ̀rẹ̀ yẹn, àwọn tájọ jẹ́ tájọ wà ní kọ̀ọ̀kan ojúgbà lájọ wà níléèwé yẹn, that is Ondo State School for the Physically Handicapped, Ìkàrẹ́ Àkókò.
Ojúgbà. Ọ̀tún Ìrètí.
Ọ̀tún Ìrètí Primary School specifically.
Ah, a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
So ibẹ̀ ni mo lọ ń gbà yẹn.
Ojúkojú, ojúkojú mẹ́.
Kára ẹ̀kọ́ rọrùn fún wa bẹ́ẹ̀ láti kọ́.
Ara kan náà ni gbogbo. Ó rọrùn, Bẹ́ẹ̀ ni.
Nígbà tá a wá ṣe gbogbo yẹn tá a tó wá jáde tí mo tó wá lọ girama, girama tí mo lọ náà ó rọrùn.
Girama ńkọ́? Ó tún rọrùn náà.
Kò sí wàhálà.
Kò sí wàhálà.
In fact, àwọn olùkọ́ tó ń kọ́ wa nígbà yẹn, wọ́n jẹ́ kí àwọn akẹ́kọ̀ọ́ tó kù tó jẹ́ akẹgbẹ́ mi nígbà yẹn, wọ́n jẹ́ kí gbogbo wọn mọ̀ pé a gbọ́dọ̀ mọ wọ́n gbọ́dọ̀ máa ràn mí lọ́wọ́.
Ẹ̀kọ́ ó dàbí pé ẹ̀kọ́ ìgbà náà dàbí pé ó tún rọrùn ju Àti pápá àwọn olùkọ́ ìgbà náà dàbí pé wọ́n ní ìbẹ̀rù Ọlọ́run.
Bẹ́ẹ̀ ni. Wọ́n ní ìbẹ̀rù Ọlọ́run, Wọ́n dẹ̀ fara ṣiṣẹ́ nígbà yẹn.
Nífẹ̀ẹ́, wọ́n sì lẹ́fẹ̀ẹ́ àti ṣiṣẹ́. Nígbà náà.
Wọ́n fara ṣiṣẹ́.
Tọ́, àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ní ilé ìwé ẹ̀kọ́ àgbà ẹ̀yin tí tẹ́ ti ṣe tán, ti yunifásitì ẹ̀yin tẹ́ ti ṣe tán, nǹkan kan ń ṣẹlẹ̀ tí àwa ń rí gẹ́gẹ́ bí ẹni tó ń jáde tó sì ń sọ̀rọ̀ lágbà tá a bá ń kó ìròyìn jọ tàbí tá à ń gbìyànjú àti tanná àti ṣèwádìí ilé ìwé gíga tẹ̀yìn lọ, ṣé ẹ ní àwọn ìpèníjà bíi ká máa gun àkàsọ̀ lọ́ọ́ débi yàrá akẹ́kọ̀ọ́, àwọn tá a fi ń kọ́ àwọn akẹ́kọ̀ọ́, ṣé ìpèníjà ò sí ń bẹ̀ àti láti rìn láti ibì kan síbì kan láàrin ọgbà iléèwé àti pàápàá láti dé iléèwé, àbí ṣé iléèwé lẹ̀ ń gbé ni, ṣé àárín iléèwé lẹ̀ ń gbé ni, bó ló ṣe jẹ́?
Ẹ jẹ́ kí n kọ́kọ́ mú báyìí.
Ẹ mú.
Mi ò gbé ní
Ẹ gbé ní iléèwé, àti ilé lẹ̀ tí ń wá.
Àti ilé mo ti máa ń wá. Tí bá dẹ̀ tó wá dé iléèwé, tó bá jẹ́ pé bóyá òkè láti fẹ́ lọ ṣiṣẹ́, láti fẹ́ lọ kọ́ ẹ̀kọ́, èmi ti máa ń dé bẹ̀ káwọn akẹgbẹ́ mi tó dé.
Bó lẹ ṣe ń gòkè bí tá à ń lọ nu?
Ó rọrùn fún mi, mo máa ń gòkè, bó tiẹ̀ jẹ́ pé kò rọrùn púpọ̀.
Àbí wọ́n àbáwọn tí ń ràn yín lọ́wọ́ tó ń gbé yín?
Wọn ò gbé mi, wọ́n lè dúró tí n bá ń bọ̀, wọ́n á fún mi láyè, wọ́n á fún mi pé kí n gòkè yẹn tán, wọ́n ní sùúrù fún mi.
Wọ́n á fún yín láyè, wọ́n á ní sùúrù fún yín, Kẹ́yìn ó gun òkè.
Tí n bá ti gòkè yẹn tán làwọn aṣẹ̀tẹ̀ yóò bẹ̀rẹ̀ sí ní.
Kò sí wọ́lùkọlù pé àyẹ̀yẹ́ ń jẹjẹ wá bí wọ́n síta ń pè ọ́.
Kò sí. Tí mo ti rìn láàrin gbogbo wọn pátápátá, wọ́n máa ń fún mi láyè ni.
Wọ́n ń fún yín ní àyè.
Bẹ́ẹ̀ni.
Yẹn ni pé ìfẹ́ wà.
Ìfẹ́ wà.
Wọn ò fojú tẹ́ńbẹ́lú yín.
Rárá o.
Bó là á rí ẹ̀yin àti àwọn olùkọ́, àwọn lẹ́ṣọ́rà, bó ló ṣe jẹ́?
Àwọn tí wọ́n yẹn gan ló tiẹ̀ wá rọrùn jù.
Ó tún rọrùn náà.
Wọn ò tiẹ̀ jẹ́ kí n mọ̀ pé.
Wọn ò jẹ́ kẹ́ ẹ màlá pé àkàndá ni yín.
Rárá o, Wọn ò jẹ́ kí n mọ̀ yẹn. Tí n bá tiẹ̀ ká tiẹ̀ wá ní pé ó nígbà tí mo pẹ́ dé, wọ́n fún mi lórí ọ̀fẹ́ láti jókòó kí n lè fọkànbalẹ̀ ṣètò.
Láti wọlé. Ẹ̀yin aráalé, àkàndá pàápàá, ètò tòní ó wà fún yín dáadáa àti àwọn òbí àkàndá tí ẹ̀ ń gbọ́ báyìí. Ẹ̀yin tẹ́ yẹ pé ẹ máa ń gọ sábẹ́ pé ẹ̀yin àtijọ́ àkàndá, ẹ̀yin àmọ́ ìrírí tá a rí, àmọ́ tá a là kọjá bàbá lọ léèwé àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ṣé ẹ rí ẹni tó kẹ́kọ̀ọ́ alákọ̀ọ́bẹ̀rẹ̀, girama, ó tún lọ yunifásitì, Wọ́n sì ń ṣe àlàyé bọ́lọ́run ṣe fi rọ̀ wọ́n lọ́rùn, táwọn èèyàn náà tán sì ṣùgbà wọn. So, nítorí náà mi ò mọ ibi tó gọ sí o pé ọjọ́ àkàndá ni ò jẹ́ kí o kàwé, ọjọ́ àkàndá ni ò jẹ́ kí o kọ́ṣẹ́, wa káwọ́ gbéra, wa ń dúró dègbà tó bá ń fọ lówó kókú lọ kárùn lọ. Ìwọ ló mọ̀, ìwọ nu Ọlọ́run ni ẹni ìkíní kan ni ó kìlọ̀ fún nítòbí, ṣé ọyẹ́ ni wọ́n ní ọyẹ́ ó kìlọ̀ fún nítòbí, ṣùgbọ́n a máa sọ tiwa, kọ́lọ́run kó ṣàánú wa. Tó Comrade Richard Akinagbe, àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ẹ̀yin tábà wá ní ká wá wò ó, lọ́pọ̀lọpọ̀ ìgbà ká kàwé, ká gboyè ẹ̀yin ilé ìwé àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, ó máa ń kù síbi kan yálà láàrin abarapá àti àkàndá. Ọ̀rọ̀ iṣẹ́ yìí ni wàhálà tí ń bẹ ń bẹ, tó sì máa ń fa lọ́pọ̀lọpọ̀ ìgbà tí àwọn ènìyàn míì tí wọ́n fẹ́ dàbẹ́ ni pé wọ́n fẹ́ fi ara kẹ́kọ̀ọ́. Ńgbà tẹ́ ti wá ṣe tán, àmọ́ pé ẹ̀yin ṣẹ̀ṣẹ̀ tán ni, àbí bóyá kẹ́yìn tó ṣe tán léwe, bóyá oníṣẹ́ ọwọ́ tẹ̀yìn kọ́ àbí nǹkan kan tẹ̀yìn ṣe, àbẹ́yìn ti ní àfojúsùn pé à má ti jáde pa báyìí, mo gbọ́dọ̀ níṣẹ́, wọ́n gbọ́dọ̀ fún mi níṣẹ́ ìjọba. Bó àfojúsùn wo lẹ ní nípa pé ẹ lọ kẹ́kọ̀ọ́, àbó ti níṣẹ́ tẹ̀yìn ṣe tẹ́lẹ̀, àbí ẹ kàn fẹ́ fi tẹ̀kọ́ pé kásá kẹ́mi sáà gba sàbùké tí má ti gbà dání, a kì í mọ̀ bóyá Ọlọ́run lè ṣe é jọ́ mi kì í níṣẹ́, àbí bóyá tiẹ̀ ti ní nǹkan tẹ̀ ń ṣe, tẹ̀ ń fọwọ́, tẹ̀ ń fi ń pawọ́dà láti lè torí ojú tí mo ń wò yí, ojú yìí dán, ó dán lọ́pọ̀.
Ẹ ṣeun púpọ̀ lóòótọ́. Ọlá Ọlọ́run mọ̀ lójú fi ń dàn.
Ọlá Ọlọ́run lójú fi ń dán.
Láti ìgbà tá a ti jáde àti pàpàríṣẹ́, ṣùgbọ́n kó tó di pé a jáde náà, àwọn iṣẹ́ kéékèèké bíi kọ̀ǹpútà,
Àwọn iṣẹ́ ẹ̀rọ ayárabíàṣá.
iṣẹ́ Òun ni mò ń ṣe.
Ilẹ̀ ń ṣe.
Then nígbà tá a ti jáde tán báyà kan sì ń tún gbìyànjú pé kọ́lọ́run lè pèsè iṣẹ́ tó dáa fún wa. Síbẹ̀síbẹ̀ a tún ń wo pé tọ́lọ́run kó tó bá kù díẹ̀ káàtó látọ̀dọ̀ ìjọba kan fún wa níṣẹ́, ìwọ̀nba tá a bá tún rí náà, a tún lè máa fi ṣètò ara wa kó tó di pé iṣẹ́ ìjọba wá, torí iṣẹ́ ìjọba yẹn kò ṣeé sọ pé
Kò lágbẹ́kẹ̀lé, kò ṣeé gbára lé, kò Kò ẹ̀hẹ́n kéèyàn máa sọ pé
ṣeé gbára lé. kò ṣe sá fún náà ni. So ìwọ̀nba téèyàn bá ṣe ní kéèyàn ṣe rọra máa
kéèyàn ṣe rọra máa ṣe kékọ́wọ́ èèyàn má dilẹ̀, kó lè rí nǹkan tí ó máa tọ̀. Ẹ ṣeun, Comrade Richard Akinagbe. Ọ̀rẹ́ mi náà ń fẹ́ ní ìbéèrè tí ó béèrè, ṣùgbọ́n ẹ̀yin igun kan náà tó tún wà tá a tún gbúdọ̀ béèrè ẹni pé àwa àkàndá lọ́kùnrin lóbìnrin, ìpèníjà kan wà tí a máa ń ní láàrin àwùjọ, ìyẹn ni ìpèníjà àti fẹ́yàwó àti lọ́kọ. Ẹ̀yin gẹ́gẹ́ bí ọkùnrin bá ti ń wò yìí náà, mo mọ̀ pé ọjọ́ mà ti ń ọjọ́ ti lọ díẹ̀ náà, mo mọ̀ pé ẹ̀yin sọmọ àgbékọ́rùn roko. Ẹ̀yin wọ́n ní bọ́mọdé bá tó lọ́kọ́ ìlọ́kọ́ ni, gbé ọmọdé bá sì tó ládàá ìmọ̀ ní àdá. Nípasẹ̀ orí ọ̀fẹ́ Ọlọ́run, ẹ mà ti ó dàbẹ̀ ni pé mo ṣe ń wò yín, ẹ ti níyàwó.
Bẹ́ẹ̀ ni olóòtú, mo ti níyàwó.
Ẹ sì ti bímọ.
Mo ti bímọ dáadáa.
Bóò ni àti níyàwó yín ṣe rọrùn tó, pàápàá láàrin àwùjọ tá a wà yìí, láàrin àwọn òbí ìyàwó tẹ́ ẹ fẹ́, bí bàbá ni, bí ìyá, àbí àwọn ẹbí, bóò ló ṣe rọrùn, bóò lẹ ṣe níyàwó tí?
Àbí àkàndá bíi tiyín náà lè fẹ́?
Rárá, mi ò fẹ́ àkàndá o.
Àkàndá kọ́ lẹ fẹ́?
Ìyàwó mi pé lóbìnrin.
Ìyàwó yín pé lóbìnrin,
abarapá ni. Ó pupa bí ọ̀lẹ̀lẹ̀ àwẹ̀.
Abarapá ni ìyàwó tẹ́ fẹ́, àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Bóò ló ṣe àbówó lẹ́yìn àwọn kan bẹ́ẹ̀ ni àwọn àkàndá kan wà tẹ́ pé owó náà wọ́n máa ń tì sóbìnrin, tóbìnrin máa fi irú àwọn tó bá sì ń ti owó sóbìnrin bẹ́ẹ̀ lára ọkùnrin àkàndá, ìyàwó wọn yìí, wọ́n ní obìnrin tá a fẹ́ ní ẹ̀yìn òde ijó àbí nǹkan kan, ìyẹn náà ni wọ́n wò lọ. Bóò ní ti ń ṣe jẹ́, bóò ló ṣe rọrùn fún yín láti níyàwó?
A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Yàrá máa dúpẹ́ náà ni.
Iṣẹ́ rí àti níyàwó mi, mi ò rí kó ó rọrùn fún mi.
Ẹ mú bóyá torí pé ẹ̀yin jọkùnrin tí Ọlọ́run tó fún ní ẹwà, ẹ tó yẹ mà pé ọ̀pọ̀lọpọ̀ wọ́n máa wo ẹwà ojú, bí àwọn ti wò pé ọmọkùnrin yìí ojú mà ẹ yóò dàbẹ̀ pé ìpèníjà ẹsẹ̀ ló ní, ojú dẹ̀ dúró dáadáa o, ẹ jẹ́ ń gbà fún bó ló ṣe rí.
Ṣe rí nǹkan kan ṣe nǹkan tí mo rí tó jẹ́ òótọ́ níbẹ̀ ni kí n sọ. Tọkùnrin bá wà, bó tiẹ̀ jọkùnrin tí ò kì í ṣe àkàndá, tó o bá ní, tóbi ò bá rí ẹ pé o ní future lọ́jọ́ iwájú tó dáa, wọn ò ní dúró.
ọlọ́jọ́ iwájú tó dáa,
Ẹ tún sọ kí n gbọ́ káwọn tó rà wọ́n wà.
Yàtọ̀ sí pé ó jẹ́ pé àkàndá.
Àtàkàndá o, àtàbárapá o.
Tí obìnrin bá fẹ́ fẹ́ ọkọ, àbí tí ó bá rí pé ẹni bóyá ó ń bá sọ̀rọ̀, àbí tí ó bá wù ẹ́ pé o ní ọjọ́ iwájú ẹ̀,
awo sàkún bóyá ẹni lè dánú rò lọ́jọ́ iwájú.
Bẹ́ẹ̀ ni, kó wù ẹ́ rí ẹ pé o ti ní àwọn ìgbésẹ̀ tí wọn náà ti ń gbé Fún ọjọ́ iwájú, obìnrin bẹ́ẹ̀ ò lè dúró.
fún ọjọ́ iwájú.
Kò lè dúró.
So nípa ti ọ̀dọ̀ tèmi pé ẹmọ jákàndá kò fi kò tiẹ̀ Mi ò kò ó rọrùn.
Ó rọrùn fún yín láti níyàwó.
Ìyàwó kan mo ní, ṣùgbọ́n tí n bá bẹ lọ́hùn pé mo fẹ́ ní méjì, mẹ́ta,
ẹni mẹ́ta, ẹni mẹ́rin gan, bàbá yín bá ti gbé e.
Ayé wa so kò nira.
Àwọn ẹbí ìyàwó yín, wọn ò tiẹ̀ fún yín ní wàhálà rárá?
Ah.
Wọn ò sọ̀rọ̀ sí ìyàwó yín pé ẹni tó lọ mú wá rèé láàrin ẹgbẹ̀lẹ́gbẹ̀ ọkùnrin tí ń bẹ ń ta, ṣé ibi tó ti fẹ́ ìyàwó rèé?
Rárá. Lọ́jọ́ tí mo kọ́kọ́ yọjú sí Bàbá ìyàwó mi, in fact, ìkan tèmi gan bá ń bẹ̀, mi ò expect.
àwọn fámílì kí wọn. Ẹ rò ó.
Kí lè wá bá ń bẹ̀?
Èmi rò pé bóyá kí n débẹ̀ kan ṣe kọ́kọ́ máa sọ pé "Ah, Ta lè Wò ẹ jẹ́ kó padà wá, mo fẹ́ sáré jáde, mi ò lè ráyè dúró báyìí.
Ta ni? Mo ló ti gbé wá?
Wọ́n lè ṣe bẹ́ẹ̀ kan fi ọgbọ́n kan fi Ṣùgbọ́n wọ́n welcome mi dáadáa.
Bẹ́ẹ̀ ni. Tọwọ́ tẹsẹ̀, wọ́n gbà yín tọwọ́ tẹsẹ̀.
Wọ́n gbà mí tọwọ́ tẹsẹ̀, àti ẹ̀gbọ́n àtàwọn tó wà níbẹ̀, gbogbo wọn ló gbà mí tọwọ́ tẹsẹ̀. Inú mi gan dùn pé ẹ̀ ṣé mi náà rè. Kì í kúkú ṣe pé bóyá mo gbé mọ́tò lọ́ngbà tí mo lọ.
Àbí?
Aṣáájọ lọ, àjọ lọ bẹ̀ náà ni bẹ̀ẹ̀ tí mo rí i pé Ọlọ́run.
Ẹ bí ẹ ká máa fi lè sọ fún àwọn ará ilé, torí ọ̀pọ̀lọpọ̀ àkàndá lọ́kùnrin ni máa ń ẹ̀yìn lọ́pọ̀lọpọ̀ ìgbà tó máa ń pariwo, tó máa ń para tíya pé ẹ̀yìn àwọn ẹ̀yìn obìnrin o, ẹ̀wọ̀n ò fẹ́ wọn o, ẹ̀yìn kíní kan kíní kan o. Bóyá gbà mí èèyàn tiẹ̀ fóbìnrin gbà mí o, ẹ̀yìn ńgbò bá lóṣù 2 àbí 3 àbí ọdún kan, ẹ̀yìn yóò ṣe kíní, yóò gbàgìrì lé àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Bóyá ká kó máa sọ pé bó jákàndá, bó jábarapá, ìjọmọlúwàbí rẹ, jíjẹ́ ọmọlúwàbí ó ṣe pàtàkì, níní àfojúsùn Kéèyàn lè dá inú rò àti pé kéèyàn kó ṣe kíni, kó tún ní nǹkan tí ó máa ṣe é, kó níṣẹ́ lọ́wọ́.
fún ọjọ́ ọ̀la.
Kó má ràn
Obìnrin tó bá kàn rí bóyá ọkùnrin bàbá
ìjọba.
Pé tó bá sá díẹ̀, kí ọkọ náà tàbí ìyàwó kó fi díẹ̀ sí i.
Bẹ́ẹ̀ni. Ẹyin tí a ti ẹ̀ ń wí ni pé kí ìjàmbá pé bọ́kùnrin ọkùnrin ló òun ló lẹ́rù, torí ìwọ ló sọ pé olóbìnrin kò fẹ́ fẹ́, obìnrin ti di ẹ, ó ti di ẹrù lẹ̀.
Olùrànlọ́wọ́ làwọn ní Bíbélì sọ pé kóbìnrin
Àbí? Kóbìnrin ó jẹ́ fọkùnrin, obìnrin ti dẹrù ẹ̀ lẹ̀ jẹ́jẹ́jẹ́. Wọ́n sọ pé kó gbé wá, pé ọgbẹ́ mọ́ tiẹ̀. Ẹ̀ ó ti mọ̀ pé ó lè gbé, ó ti mọ̀ pé kó gbé wá, pé ọ̀ràn lẹ́rù.
Tí ò bá wà lè gbé yòókù.
Torí náà, nígbà ń gbìyànjú àti sọ ni pé àwọn tóbìnrin bá ti rí pé wọ́n lọ́jọ́ ọ̀la, wọ́n láfojúsùn, wọ́n lè dánú rò pé wọ́n jẹ́ ọmọlúwàbí, àwọn náà máa ń gbà fún tán, máa ń fẹ́ ìṣàkàndá o, ìṣàbarapá o, àti pé o ní nǹkan dání tó yẹ pé ó fi lè bọ́ àtiwọ́ àtaya àtọmọ́ngbọ̀mọ́ bá wọ̀ ọ́. Èwo ni pé kákàndá wà kó má níṣẹ́, kó máa ń ṣe tọrọ owó kó lọ kárùn lọ wọ́n á sọ pé òun fẹ́ yàwó obìnrin tí yóò fẹ́ ọ, obìnrin tó fẹ́ gbá ọ, àbí obìnrin tó yẹ pé wọ́n ní ẹni bí ahun ní máa ń ra ahun he, ó lè jẹ́ ẹ̀hẹ́ same same same, tó yẹ pé ń bò bá pẹ́ títí àjàtúká yóò dáa fún yín.
Kọ́mọ ìjọba
Comrade Richard Akinagbe, adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ẹ̀yin látìgbà tí ìyàwó náà ti délé yín, ṣé kò wá sí pé bóyá àyípadà sí bóyá nínú ìwà tí ń wù ńgbà náà, kò ẹjọ́ ń gbègbè ayé ìrọ̀rùn, gbogbo ẹ̀dẹ̀ ó rọrùn, ó gbẹdẹmukẹ́ náà ni, àbíbò ni?
Bẹ́ẹ̀ ni.
Ẹ mọ̀ pé lọ́pọ̀lọpọ̀ ìgbà àwọn obìnrin míì, àwọn lè rò lọ́kàn wọn pé àyíká báyìí ni mo fẹ́ ṣe, ṣùgbọ́n lẹ́yìn ọ̀rẹ́ yìí, bóyá àwọn ọ̀rẹ́, torí ó ń ṣẹlẹ̀ dáadáa, ìrírí àkàndá mi wà tàtẹ̀ tí mo wá lórí ètò yìí àtàwọn ètò tá à ń ṣe ń bò míì, ṣe pé ọ̀rẹ́ ni ó wá sọ pé "Ah, ń bò délé, ọ̀gá o, lóòótọ́ mo wò pé ọkùnrin pé lóòótọ́ rẹwà, ṣùgbọ́n àkàndá tó wáyé àwọn afẹ́tẹ̀ ọ̀rẹ́ mi tó bá tẹ̀ fẹ́ lọ òde, bóyá wọ́n kò wá sóde, àwọn sọ pé ọkọ àtìyàwó kan jọ wá o, wá bó ṣe ìyàwó, irú ẹ̀ ò ṣẹlẹ̀ láàrin ẹ̀yin àtìyàwó yín?
Rárá o, láti ìgbà tí mo
Àbí kò lọ́rẹ̀ẹ́ ni?
Ìyàwó mi ó jẹ́ èèyàn kan tí ò kì í ká sọ pé à ń Kì í tójú
Kì í kọ̀rẹ́, kì í tójú bọlé kiri. Ẹ rí ìyàwó òun fẹ́ lóòótọ́, Ọlọ́run ló yàn fún yín, torí ọ̀pọ̀lọpọ̀ obìnrin, ibi tí wọ́n bá ti ń tójú bọlé káàkiri, tí wọ́n ti ń kọ̀rẹ́ kiri, ibẹ̀ ni ọ̀rẹ́ ò tí wàá kójú bọnú ilé wọn. Ìgbà yìí náà rí nǹkan tí ò da, ìgbà yìí náà yóò rí ẹnìkan àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Mo gba Ọlọ́run gbọ́ pé ọmọ náà ti wà ní àárín yín. Ọlọ́run bá yín dá ọmọ sí, àlàáfíà yóò máa bá ẹ̀yin àti aya àti ọmọ, yóò máa bá yín gbé. Tó ẹ jẹ́ ká yà kó láàyè ìbẹ̀rù, ọ̀rẹ́ mi.
Wọ́n á béèrè lọ́wọ́ yín gẹ́gẹ́ bí adarí kan nú àwọn igun àkàndá, báwo ni àìṣe rí ìrànlọ́wọ́ lọ́dọ̀ àwọn ìjọba, àti pé bóyá iṣẹ́ ni ò, tàbí báwo lẹ ṣe rí ìrànlọ́wọ́ látọ̀dọ̀ àwọn ìjọba, àti pé báwo lẹ ṣe ń rí i pé ìyà ò jẹ inú àwọn àkàndá tó wà lọ́dọ̀ yín?
Ẹ ṣeun. Nípa ti ìrànlọ́wọ́ látọ̀dọ̀ ìjọba, ìjọba náà ń ṣe wọ̀n tí wọ́n lè ṣe.
Wọ́n ṣe wọ́n tí wọ́n lè ṣe.
Èmi gbà pé omi ló pọ̀ ju ọkà wọn lọ, torí láti ìgbà tán ti ń bẹ̀rẹ̀ ìpolongo pé kí this Disability Act.
Bẹ́ẹ̀ ni.
Àwọn òfin tí ó jẹ́ pé a fi ti ìgbé ayé ìrọ̀rùn fákàndá, tá a fi tì í lẹ́yìn, tí ààrẹ ànákọ́nù tó bọwọ́ lù
Òfin
tó bọwọ́ lù Láti gbà yẹn àti rí àpẹẹrẹ pé ìyàtọ̀ ti ń wà díẹ̀díẹ̀.
Buhari, Disability Act. Ìyàtọ̀ ti ń wà díẹ̀díẹ̀. Ní àwọn agbọ̀n wo ni ìyàtọ̀ ti ń wà?
Nípa bí wọ́n ṣe Tó bá di pé bí wọ́n ní nǹkan tó fẹ́ ṣe tẹ́lẹ̀tẹ́lẹ̀, wọn ò tiẹ̀ kì í fẹ́ kàn jẹ́ kí àwa àkàndá, wọn kì í rántí wa. Bẹ̀tẹ̀ nísìnyí àti rí i pé wọ́n ti rántí wa, bó tilẹ̀ jẹ́ pé kò tó bó ṣe yẹ kó tó.
Kò tó. Àyípadà ti ń wà.
Àti so ìyẹn ti fún wa ní ìdánilójú pé
Ìdánilójú.
pé
ọjọ́ dáa.
ọjọ́ ọ̀la ó mọ Dáa. Bí ojú bá ṣe ń là sí nìkan ń dá sí.
Nǹkan dá sí.
Àwọn àkàndá nìsín náà ṣe rí i pé ayé ti lu jára ń sìn. Ayé kọ̀ǹpútà làwà, kò sí nǹkan tó ń lọ ń sìn tó ṣókùnkùn sí ẹnìkankan mọ́. Àwọn náà ti ń mọ̀ pé àwọn nǹkan wọ̀nyí dẹ̀ jẹ́ ẹ̀tọ́ tó tọ́ sí wa o.
Tó tọ́ fáwọn àkàndá, ẹ jẹ́ ká fún wọn.
So àwọn náà ti ń gbé ìgbésẹ̀ láti máa béèrè nǹkan tó tọ́ sí wa.
Mi tẹ́ ń sọ ẹni nípa ti Disability Rights Act nǹkan kan tí wọ́n fọwọ́ sí láti nǹkan bíi ọdún bíi mélòó sẹ́yìn, ẹni àyípadà ti ń wáyé nípa ti ẹ pé amẹnubàlẹ̀ kan gbà tẹ́ ń kẹ́kọ̀ọ́ nílé ìwé gíga ẹ pé àti gùnkè nǹkan kan, irú àwọn àkàndá tẹ́ pé wọ́n wà lórí Lórí àwọn wheelchair táwa lórí kẹ̀kẹ́ tá a fi ń ti àwọn àkàndá, àbí àwọn àkàndá tó ní spinal cord injury, àbí àwọn àkàndá ẹlẹ́sẹ̀, ṣé ìyẹn náà, ṣé àwọn ìjọba àtàwọn iléeṣẹ́ aládàáni, hospital ni o, ilé ìwé ni o, ilé ìgbafẹ́ ni o, ilé ìjọsìn ni o, àti mọ́sálásí, ṣé àwọn tí ń bẹ ní àgbọn gbogbo àwọn ibi tá a mẹ́nu báyìí, ṣé àwọn náà ti ń ṣiṣẹ́ tọ̀ ọ́ kàn rí pé àkàndá tó wà lórí wheelchair gẹ́gẹ́ bí àpẹẹrẹ ramp tó máa gbé lọ́bi tó ń lọ, àkàndá tó yẹ pé ó nílò kí lift kó gbé lọ bí tí ń lọ, bóyá àkàndá tó wà lẹ́nu iṣẹ́ tí ń ṣiṣẹ́ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, àti ilé ìfowópamọ́, ká ní ATM machine tó yẹ pé èèyàn àkàndá wà nílẹ̀ báyìí tó yẹ pé kò lè dìde, àkàndá tó yẹ pé onípèníjà àti dìde, àfẹ́ lórúkọ tó tàbùkù àwọn àkàndá, àwọn àkàndá kan pé ara kí àwọn àkàndá ibi tó gbé kíní ATM machine, ẹ̀rọ tí ń pọwọ́ tí wọ́n gbé sí, tẹ́gbẹ́ àkàndá wà báyìí, yóò wà lókè lókè, yóò wà máa wò lókè lókè.
Gangan ni mo fẹ́ béèrè.
Sábà pé ó sì yẹ kálukú ló yẹ kó ní ẹ̀tọ́ àti lè ṣe nǹkan kan ní ìdákọ́ńkọ́ láì pẹ́ èèyàn sí, right to privacy. Irú bẹ́ẹ̀, ṣé wọ́n ti mójútó láwùjọ?
Àbí tí àwọn bá mo fẹ́ fi lè kú, tí àwọn bá tí ì mójútó, ọ̀nà wo lẹ̀ ń tọ̀ gẹ́gẹ́ bí ìkànnú àwọn adarí àkàndá láti lè jẹ́ pé kíyẹn kó kúrò, tó jẹ́ pé àkàndá lè ní ìgbé ayé ìrọ̀rùn láti máa lọ síbi tó kù wọ̀nyí, ibi tán sọ wọ̀nyí?
Ẹ ṣeun. Ẹ ṣe gan pọ̀. Ṣé ẹ rí nípa ti, ẹ jẹ́ kí n bẹ̀rẹ̀ báyìí nípa ti ọ̀rọ̀ ATM tẹ́ sọ yẹn. Lóòótọ́, kì í ṣe gbogbo àkàndá ló
Ló ní àsùnwọ̀n ilé ìfowópamọ́, bẹ́ẹ̀ ni.
rọrùn fún. Kò dẹ́ ṣe gbogbo àkàndá ló ní àsùnwọ̀n ilé ìfowópamọ́. Ṣùgbọ́n èmi fúnra mi, lọ́jọ́ kan tí mo ń lọ sí First Bank, mo bá wọn tó ń ṣe step síbi ATM gallery yẹn. So bí wọ́n ṣe ń ṣe ni mo ti wá sọ pé, "Ah, mo ní iṣẹ́ tó ń ṣe síbí kò rọrùn fún àkàndá kankan láti gun bí."
Ó kù díẹ̀ káàtó.
Mo wá wọlé lọ, mo lọ bá manager. Bí mo ṣe bá manager yẹn sọ̀rọ̀ pé, "Ọ̀gá, mo fẹ́ rí yín, ẹ jẹ́ kí n pe àkíyèsí yín sí kankan."
Bí àkíyèsí yín sí nǹkan kan.
A wá lọ síta ń bẹ̀. Mo ní kó lọ wo ibi tó ń ṣe yẹn. Mo ní kò sí bọ́n ṣe ṣe yẹn, kò sákàndá tó lè tó lè rọrùn fún láti gba owó mẹ́yìn.
Tó lè rọrùn
Ó dẹ̀ wá ronú, ó dẹ̀ dìde immediately, ó dẹ̀ lọ sọ fún wọn, wọ́n ní ó yá, ó ní kán correct ẹ̀, kán ṣe kó rọrùn torí àwọn níbi tí n bá dé First Bank tí n bá fẹ́ lo ibẹ̀ ni mo ti máa ń gba owó lórí pé ó rọrùn fún mi. Àti pé ṣé rí àwọn, wọ́n ní àwọn bàbá wa máa ń sọ̀rọ̀ kan, wọ́n ní a kì í fi ọjọ́ kan bọ́ ọmọ tó bá rù.
Bẹ́ẹ̀ ni.
Nàìjíríà ní ìwòye tèmi, àárín ọdún bíi mélòó díẹ̀ sẹ́yìn la ṣe lè sọ pé Nàìjíríà bẹ̀rẹ̀ sí ní Lajú.
ńlájú.
Àwọn olórí wa tẹ́lẹ̀tẹ́lẹ̀, ibi owó náà dúró sí, wọn ò wo ti mẹ̀kúnnù àbí ti ìyẹn nìkan ni wọ́n dúró sí, ká ṣáà máa kọ́ báyìí nìkan.
kápáwó pọ́npọ́n sọ́dọ̀ ara ẹni nìkan.
Wọ́n mọ̀ nǹkan tó ń kọ́lé lórí àwọn aráàlú, wọn ò jẹ́ ká mọ gbogbo ibẹ̀ wọ̀nyẹn. So láti ìgbà tí mo ti à ń sọ tí wọ́n tán ti sign ní disability bill, Òun láti wá wò ó pé nǹkan bẹ̀rẹ̀ sí ní
Láti bí ọdún 5 sẹ́yìn.
yàtọ̀ díẹ̀díẹ̀.
Irú tó bá jẹ́ tẹ́lẹ̀ di tí mo bá ọkùnrin yẹn sọ̀rọ̀, ẹ̀ mọ́níjà yẹn sọ̀rọ̀, á kàn sọ pé á ní wọ́n ti gbọ́, wọ́n we will look into that. Kí tó kọ́ máa sọ fún mi nìyẹn. Èmi á dẹ̀ kúrò bẹ́ẹ̀, máa lọ tẹ̀lé. Nígbà tá a bá dẹ̀ mọ́ padà débẹ̀ next, àyè rí i pé wọ́n kò change, but kí tó kúrò ńbẹ̀ ló ti change.
Á sì wà ńbẹ̀ náà, kò sí
So ìyẹn jẹ́ kí n mọ̀ pé nǹkan ṣe ń gba ọjọ́ ọ̀la ṣe ń bọ̀ wá dára.
Pé ọjọ́ ọ̀la yóò dáa.
Nípa ti bí bóyá à ń wáṣẹ́ àbí iṣẹ́, lẹ́nu ìṣe ẹnu ìgbà tí mi ṣe tán yìí, Mo ti rí i pé wọ́n send message wá tán lè ti sọ pé ká fill àwọn fọ́ọ̀mù kan nípa ti iṣẹ́.
Ẹ̀yin o.
So a ti mọ̀ pé orúkọ wa wà nínú pipeline. Tó bá yá, tó bá dìgbà tí iṣẹ́ bá fẹ́ jáde, a ti mọ̀ pé wọ́n á pè wá.
Wọ́n á pè yín, yóò kàn yín.
So àwọn àgbààgbà láti state level, àwọn state excos, àwọn náà ń gbìyànjú tiwọn. A ò dákẹ́ sí gbogbo àwọn advocacies tí à ń ṣe pé kó lè rọrùn fún àwọn àkàndá láwùjọ wa.
Ẹ̀ ń gbìyànjú láyè tiyín.
Comrade Akínàgbé, níbi tá a dé yìí, ní ìwòye lóde òní, tá a bá ti wà lẹ́nu pé ìgbanu ìjọba, wọn ní à ń fárí de olórí. Ọ̀nà wo lẹ ti ṣe mọ̀ ẹ́ pé la ṣe rí i pé lóde òní, ẹni tí ò bá wà ní ipò àwọn olóṣèlú kò lè dé? Báwo lẹ ṣe ń sọ fún àwọn èèyàn yín tẹ jẹ́ adarí fún láti jẹ́ pé ká ṣe òṣèlú? Nítorí pé bóyá a wà ní House of Assembly báyìí, a wà nílé ìgbìmọ̀ aṣòfin, báwo tó jẹ́ pé wọn à ní máa fi ti yín kó èrè? Nítorí pé tá a bá wà níbẹ̀, a lè sọ nǹkan tó wà níbẹ̀. Bá ìkànnú àwọn ọkọ̀ ọ̀dọ́ yín, báwo lẹ ṣe tẹ́lẹ̀ dá wọn lẹ́ẹ̀kọ́? Ìdánilẹ́kọ̀ọ́ wo lè ń ṣe sórí tó jẹ́ pé àwọn àánú
Àwọn àkàndá wọn á lè nífẹ̀ẹ́ sí
ipò olóṣèlú? Okòwò lè ń ṣọ́ torí pé irú eléyìí á lè bọ́ sí, nítorí pé tá a bá ṣe bẹ́ẹ̀, ọjọ́ ọ̀la àkàndá yìí ó dàbí. Ọ̀nà wo lè ṣe láti rí i pé eléyìí lè jí bẹ́ẹ̀?
Ẹ lágbára Ọlọ́run, àwa náà wò pé kò lè máa lọ bẹ́ẹ̀ títí.
Ipò olóṣèlú.
Kí àwọn àkàndá kankan jòkó, kákan máa wòran tẹ́tẹ́rẹ́, ká dúró dìgbà tó máa fún wa káwa náà tó jẹun. Àwa náà gbọ́dọ̀ participate, a gbọ́dọ̀ kópa ní ipa pàtàkì nínú láti jẹ́ kí orílẹ̀-èdè kó dàgbàsókè,
Ipa
tẹ̀síwájú.
Kó tẹ̀síwájú. Kì í ṣe pé kákan jòkó síbi pé kan fún wa ní iṣẹ́ kékeré kan fún wa. Àwa náà gbọ́dọ̀ wúlò fún àwùjọ. A ti mọ̀ pé bá a ṣe ń kàwé, tá à ń kàwé tẹ́lẹ̀tẹ́lẹ̀, kò sí àyè fún àwọn àkàndá láti kàwé. À ń lọ sí university, à ń lọ sí college of education, all this, kò sáàyè ẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀. But nísìnyí, nígbà tó ti di pé ojú ti ń là sí àti òye ti yé ọ̀pọ̀lọpọ̀ wa pé ẹni tí ò bá kàwé, ẹ̀yìn agbo ló máa wà.
Kó jẹ́rú ẹgbẹ́.
Bẹ́ẹ̀ ni. So àwa náà á mọ̀ pé lágbára Ọlọ́run, ní kò pẹ́ ní kò jìnnà, ìyàtọ̀ máa wà nípa tí ọ̀rọ̀ òṣèlú yẹn, rí i pé àwọn àkàndá máa gbé ìgbà máa
Comrade Richard Akínàgbé, àdúpẹ́. Ẹ̀yin ará ilé, mo mọ̀ pé ẹ ń fetí bá wa gbéyàwó ọ̀rọ̀, ẹ sì ń gbádùn wa dáadáa. Tó ẹ̀yìn gbà tá a bá kúrò ní ààyè ti ọ̀rọ̀ ti olóṣèlú dé, ṣùgbọ́n kó tó di pé a kúrò ńbẹ̀ pátápátá, nǹkan kan ń ṣẹlẹ̀ tí àwa àkàndá lọ́pọ̀lọpọ̀ ìgbà tó máa ń dùn wá. Nígbà míì pàápàá tiẹ̀ máa gbomijé lójú àkàndá. Ìyẹn ni pé nígbà táwọn olóṣèlú tán bá ń jáde fún ìpolongo, mo fẹ́ digbá, mo fẹ́ dàwo, gómìnà ni mí, ààrẹ ni mí, àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, gbogbo àwọn ipò tán ń jìjà dù pé wọ́n fẹ́ dà. Nígbà bá ti wá pé àkàndá mára, nígbà bá ń ṣèpolongo, èmi yóò tiẹ̀ máa tọwọ́ bọ àwọn pẹ̀lú àkàndá ló máa bá wa jẹun. Àwọn àkàndá ti wá rò pé àwọn arábì àwọn mà tiẹ̀ nífẹ̀ẹ́ wa, àwọn nífẹ̀ẹ́ wa o, àwọn là á tẹ̀lé, àwọn là á dìbò fún, àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Nígbà tí wá di pé àkàndá dìbò, àwọn aráàlú dìbò, tá bá ti wá dé orí àléfà, ẹ sì mọ̀ kíní kan rèé, ọ̀pọ̀lọpọ̀ ìgbà àwọn àkàndá àwọn náà ń wò pé kò dáa ká ta ẹ̀rí ọkàn wa pé bóyá ẹ kọ́kọ́ mówó wá ná ká tó dìbò fún yín. Bákàndá bá tiẹ̀ bèrè nígbà míì, wọ́n lè má fẹ́ fún wọn pé àkókò mọbi tán yà sí. Ṣùgbọ́n tó bá ti wá di pé àkàndá wá gbára lé wọn pé ẹ lágbájá, àwọn là á dìbò fún, nígbà míì ó tẹ̀lé jẹ́ lára àwọn adarí àkàndá ni ó sọ pé ẹ̀yin ẹgbẹ́ mi o, ẹ má bọ̀ o, A là á dìbò fún o, B là á dìbò fún o. Táwa ti wá tẹ̀lé tán náà dìbò fún tán, táwa ti wá dìbò tán, táwọn ará bí wá ti wá lè dé orí àléfà, tó wá di pé àkàndá o, bó o ní bákàndá bá dé ẹnu ọ̀nà wọn, bóyá ní nǹkan kan tán tiẹ̀ fẹ́ gbà, bóyá kàtẹ́ bá ní fọwọ́ sí ìwé lásán, endorsement, bóyá bí àwọn wáṣẹ àbí nǹkan àbí recommendation, wọ́n wá di pé wọ́n wá gbé ajá sí ẹnu ọ̀nà àbí kán tilẹ̀kùn pa. Àwọn wá di pé security o, àsínlé àwọn àdébẹ̀ o, ẹ wẹ́wẹ́wẹ́wẹ́wẹ́wẹ́ gbígbà irú yín là. Irú àwọn ìwà bẹ́ẹ̀ láàrin àkàndá àti olóṣèlú, ojú wo lẹ fi wò? Kí lẹ sì rò pé ó lè fi òpin sírú ìwà bẹ́ẹ̀?
Ẹ ṣé gan. Irú ìwà bẹ́ẹ̀, irú ìwà tẹ́ ẹ sọ yìí, kò ń ṣe nǹkan tó bójúmu rárá. A dẹ̀ ti máa ń rí bẹ́ẹ̀ lóòótọ́, torí àwa máa ń jáde, a máa ń rìn kiri, a máa ń rí i pé tó bá ti dìgbà tí
ọ̀rọ̀ ìpolongo òṣèlú.
Ìpolongo òṣèlú bá ti ń bẹ̀rẹ̀ náà máa ń mọ̀ wá.
Báyìí lọ́ máa ń mọ̀ àkàndá.
Àwa náà kúkú máa ń sọ fún wọn Pé ìgbà ìpolongo tẹ́ ti fẹ́ mọ̀ pé ti fẹ́ lọ sípò, ìgbà yẹn lẹ máa rántí Àkàndá.
Torí pé wọ́n nílò ìbò yín.
Àì nílò ìbò wa, ẹ mọ̀ pàápọ̀. Ṣùgbọ́n lẹ́yìn ìgbà tẹ́ bá ti wọlé tán,
tẹ́ bá ti gba tẹ́ fẹ́ gbà lọ́wọ́ wa, ẹ wá pa wá tì.
ẹ ti gbàgbé Àkàndá nìyẹn. Ṣùgbọ́n à ń gbàdúrà pé k'Ọlọ́run ṣe ìyanu nínú ayé wa.
Àmín.
Nígbà táwa náà bá ti ń jáde, tá a ti níṣẹ́ wa lọ́wọ́, ó ṣòro kí olóṣèlú kan ṣẹ̀ṣẹ̀ wá sọ pé òun fẹ́ lò wá.
Kó wá fẹ́ fi búrẹ́dì kó wa lómi ọbẹ̀.
Ó ṣòro pátápátá. Àti pé ìfẹ́ nínú láàrin agbo Àkàndá gangan ṣe pàtàkì.
Ó ṣe pàtàkì ká kóra wa jọ.
Ká kóra wa jọ, Bí òṣùṣù ọwọ̀.
ká jẹ́ gẹ́gẹ́ bí òṣùṣù ọwọ̀.
Ìyẹn tó lè ràn wá lọ́wọ́ láti tètè jẹ́ kí àwọn ká gbára ká
tí ń gbá wa sọ́tún sósì, kan náà kan mọ̀ pé àwọn náà pé a lè di ẹni ara wa, bí à ń ṣe jẹ́ pé wọ́n kàn máa lò.
Irú ipò tán wà yẹn gan, àwọn gan lè Àti ẹ̀ tún lè kọjá ibi tán wà gan pàápàá.
A lè débẹ̀. Ọ̀rẹ́ mi mẹ́nu balẹ̀ kan pé káwa Àkàndá náà ká jáde fún ipò òṣèlú, káwa náà ká darapọ̀ mọ́ òṣèlú, ká má sọ pé bó ló ṣe jẹ́ àwọn àfẹ́ ṣe gbá òkòkò báyà, káwa náà ká àkókò àwọn ẹgbẹ́ tó yẹ pé ẹ̀yìn wọn yìí fowó gba tíkẹ́ẹ̀tì, àbí ètò ìdìbò tó kọjá lọ yìí, àwọn ẹgbẹ́ kan wọn ò fowó gba tíkẹ́ẹ̀tì, wọ́n wò ó pé Àkàndá àtòbí o, pé ẹ̀yin ẹ jẹ́ ká fún wọn ní oore ọ̀fẹ́ kan náà kan ṣe kíni kan du ipò. Àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Comrade Richard Akinagbe, tó a ti fẹ́ máa káàdì ètò yìí, àkókò tí ń kó wa ń papá mọ́ra. Táwa wá ní ká wá wò ó sápá ibì kan, nǹkan kan sì ń ṣẹlẹ̀ láàrin agbo Àkàndá táwa sì rò pé kò pọ́n wa lé, kò pọ́n Àkàndá lé. Àwọn Àkàndá kan sì wà nígboro tẹ́ pé wọ́n máa ń tọrọ báńbí àlànà wọ́n ń ṣe káàkiri. Wọn kì í ṣe àwọn ará òkè ọ̀hún, ṣùgbọ́n àwọn tó jẹ́ ará wa. Ọ̀pọ̀lọpọ̀ àti ẹ̀ kúrò ní ìlú, àní dárúkọ ìlú, á kúrò ní ìlú tiẹ̀ nílẹ̀ Yorùbá wa yìí, yóò tún wá sí ìlú míì bí tó mọ̀ pé wọ́n ti ń ṣe pátí dáadáa. Yóò máa jẹun káàkiri ojú agbo, ajàjẹbánu, adósẹ́nu ọ̀nà, wọ́n máa tọrọ owó àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ àtàwọn tí ń ṣe agbe káàkiri. Ṣé ìlú ló le tó bẹ́ẹ̀ ni, àbí ó ti di máàlìkì fún àwọn pé wọ́n ti gbà pé iṣẹ́ tá wa ṣe tó ríran wa rèé sóde ayé ká máa tọrọ? Ṣé wọn ronú pé wọ́n lè lọ́jọ́ ọ̀la ni, àbí àwọn tí ń káàkiri wọ̀nyí, ìgbésẹ̀ wo lẹ̀ ń gbé láti rí pé irú ẹ̀ dínkù láàrin àwùjọ?
Ní inú ìbéèrè tẹ́ béèrè, nínú àlàkalẹ̀ òfin ẹgbẹ́ wa, òfin ẹgbẹ́ wa ò fàyè gbà pé àwọn tó bá ń tọrọ káàkiri yẹn kan wà lára wa. Ẹni tá a bá ti rí tó jẹ́ ẹni tó forúkọ sílẹ̀ nínú ẹgbẹ́ wa tó bá ń tọrọ kiri, àyè wà fún wa láti lé irú ẹni bẹ́ẹ̀ kúrò nínú ẹgbẹ́ wa. So, òfin ẹgbẹ́ wa,
Àwa jẹ́ pé ẹgbẹ́ yín lófin.
Ẹgbẹ́ wa lófin o. Ó lófin. Àwọn tó bá ń tọrọ owó, wọn ẹ lè rí wọn nínú ẹgbẹ́ wa. Tán bá wà ńbẹ̀, wọ́n kàn ń ṣé wọn pé kò sí bá a ṣe lè jọ jókòó. Tán bá ti rí wa bákan náà pé Àkàndá ni wa, Àkàndá náà pé gbogbo wa. Ṣùgbọ́n àwọn tó jẹ́ ọmọ ẹgbẹ́ ojúlówó, wọn ẹ lè rí wọn níbi ìdọ̀tí.
Ìgbésẹ̀ wulẹ̀ ṣe mọ̀ pé lọ́pọ̀lọpọ̀ ìgbà wọ́n ní èérí igi obì ní máa ń kó ẹrẹ̀ bá obì lára. Kò sì ẹ̀ka ní sì ń parí nílùú àwọn àdó tán sọ pé àwọn àdó pé wọ́n ń parí. Nígbà bá ti rí bẹ́ẹ̀, tákàndá kan bá ti rí bóyá lójú agbo gẹ́gẹ́ bí àpẹẹrẹ, àwọn Àkàndá tán bá ti kóra jọ pọ̀, Àkàndá ni wọ́n, Àkàndá ni wọ́n. Bóyá ẹnìkan tiẹ̀ pè wá síbi pàtàkì, bóyá bí gómìnà, bí àwọn ọlọ́lá, tán bá rí pé àwọn Àkàndá pọ̀ wà ńbẹ̀, Àkàndá àwọn tí ń tọrọ wọ́n ọ̀pọ̀lọpọ̀ àmọ́ máa rò pé ṣé bá Àkàndá lánàá wọn náà kò ní gbèsè tẹ́yìn ń gbé irú àwọn Àkàndá bẹ́ẹ̀ bẹ́ẹ̀ kẹ́ pè wọ́n, kẹ́ bá wọn sọ̀rọ̀, kẹ́ làwọn lọ́yẹ̀, bóyá òye ni òye wọn.
Ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà máa ń bá wọn sọ̀rọ̀.
Ẹ ń bá wọn sọ̀rọ̀.
Ṣùgbọ́n bẹ́ẹ̀ tí ẹ bá wọn sọ, ọ̀pọ̀lọpọ̀ tí ò fẹ́ gbọ́ ò ní gbọ́.
Ò ní gbọ́.
Bẹ́ẹ̀ pé wọ́n tẹ́ bá wọn sọ, wọ́n lè sọ pé wọ́n ti gbọ́, wọ́n ti gbọ́, wọ́n á sọ pé Wọn ò ní pa tinú wọn dà.
ṣùgbọ́n wọn ò ní pa tinú wọn dà. Ìyẹn ni pé wọ́n dàbẹ́ kó ti wọ̀ wọ́n lára, ó ti wọ̀ wọ́n lẹ́wù.
Ó ti di bárakú fún wọn.
Ó ti di bárakú fún wọn.
Kò sí bí wọ́n ṣe fẹ́ ṣe, torí èmi wò kíní kan, àwọn tó ń tọrọ yẹn, tẹ́ bá fún wọn ní 1 million lénìí níbi tí wọ́n ti ń tọrọ yẹn, Tó bá wọn fi di ọ̀la ẹ̀ tún bá wọn bẹ̀.
Wọ́n á tún padà síbẹ̀. Ẹ wọ́n jẹkújẹ ìmúkùmù náà ni, torí pé wọ́n ní ní tá a bá ti sẹ́ fún.
Kò ní tọ́jọ́.
Comrade, bóyá kẹ́kú máa sọ fún ẹ pé tí wọ́n bá ń tọrọ yìí, tó bá dọjọ́ alẹ́, wọn à ní lè tọrọ, wọn à ní lè máa jáde.
Bẹ́ẹ̀ ni.
Bóyá
Gbogbo ìwé náà láti fi ń bá wọn sọ̀rọ̀, tá a ti ń ṣàlàyé fún wọn, a máa ń fún wọn ní oríṣiríṣi Ìdánilẹ́kọ̀ọ́.
ìdánilẹ́kọ̀ọ́. Ẹ̀ka pẹ́ kákú sọ pé àdúrà lọ̀rọ̀ wọn kù tá a máa gbà fún wọn.
Kán lè mọ̀ pé Àdúrà láwọn gbà fún wọn.
Tó Comrade Richard Akinagbe, àkókò wa ti lọ lórí ètò yìí, ṣùgbọ́n kó tó di pé a palẹ̀ gbogbo ẹ̀ mọ́ lónìí, kó tó di pé a máa lọ láàrin àbọ̀ ìṣẹ́jú, afẹ́ ẹ bá wa dúpẹ́ lórí bàbá wa tán ní iléeṣẹ́ alálùbáríkà yìí tán fún wa lórí ọ̀fẹ́ àti máa wá. Ẹ bá wa dúpẹ́ lórí gbogbo àwọn tí ń ran àwọn Àkàndá lọ́wọ́, ó di èjì. Ẹ bá wa, ṣùgbọ́n ṣáájú ká tó ṣe yun, ẹ bá wa pàrọwà sí gbogbo Àkàndá nílé pé ká má rora wọn pin, Kán má sì ṣe iṣẹ́ tó yẹ pé ó lè fa wàhálà tàbí ìdààmú bá wọn. Kò ní ọ̀pọ̀lọpọ̀ àkàndá bí wọ́n máa ń tọwọ́ bọ nǹkan tó yẹ pé ìjọba ò lọ́wọ́ sí tó lè àtàwọn tó yẹ pé wọ́n ságbé, ẹ bá gbà wọ́n nímọ̀ràn, ẹ sì bá gba àwọn òbí àkàndá àtàwọn alágbàtọ́ àkàndá, ẹ bá wọn gbà wọ́n nímọ̀ràn náà pé káwọn náà kí wọ́n rí àwọn ọmọ gbogbo gẹ́gẹ́ bí ọmọ tó yẹ pé ó lọ́jọ́ ọ̀la. Láàrin àbọ̀ṣẹ́jú, ẹ bá wa ṣe yan ni.
Ẹ ṣeun lóòótọ́. Ẹ gbogbo ẹ̀yin aráalé, mo tún kí yín lẹ́ẹ̀kan sí o. Ṣáájú, mo dẹ̀ kí gbogbo ẹ̀yin ẹgbẹ́ àkàndá pátápátá l'Ondo State àti ní gbogbo ilẹ̀ Àti àgbáyé, ibikíbi tí ẹ ti ń wò wá.
káàkiri Nàìjíríà àti àgbáyé.
Ẹ má sọ pé torí pé ẹ wà nípò kan kẹ́ ẹ wá sọra yín di ìgbálẹ̀. Ẹ má sọ wípé torí pé ẹ jẹ́ àkàndá àbí kẹ́ ẹ sọra yín di Ìgbá ìkólẹ̀.
Igbá ìkólẹ̀.
Ẹ múra sí iṣẹ́, ẹ wá iṣẹ́ tó dáa láti ṣe, ẹ wá ọ̀nà tó dáa láti tọ̀. Ẹ má sọ pé ẹ̀ ń tọrọ owó, owó kókó lọ kárùn lọ́wọ́ ẹ̀ kò tọ́ sí ẹgbẹ́ àwọn àkàndá. Àwa náà lè ṣe ju nǹkan táwọn
Bẹ́ẹ̀ ni, àwọn tó pe àwọn abarapá.
Abarapá. Àkàndá ń fẹ́yàwó tó dáa. Àkàndá ń ṣiṣẹ́ Dá iléeṣẹ́ lẹ̀.
Ń dá ilé-iṣẹ́ lẹ̀.
Kò sí tákàndá lè ṣe. Àkàndá ń lo mọ́tò.
Àkàndá ń kẹ́kọ̀ọ́, ń ṣe lecturer.
Àkàndá ń Àkàndá ń ṣe lecturer. Àkàndá ń ṣe professor. Ó dórí, ó kàwé débi professor.
A rí lọ́ọ̀yà nílùú yìí, nílùú táwa tó yẹ pé lọ́ọ̀yà àkàndá ni.
Ní tẹ mo rántí bẹ́ẹ̀ ó tì mí bẹ́ẹ̀.
Olúbọ̀dẹ̀dẹ̀.
Olúbọ̀dẹ̀dẹ̀ òun náà ó kó ipa takuntakun tó yẹ kó tẹ́lẹ̀ mi lè fi tiẹ̀ kó fi sọ pé òun fún òun.
Senior lecturer ní Lákùngbá. Ó fọlá tiẹ̀ tọrọ.
Ó fọlá tiẹ̀ tọrọ. Nítorí ìdí èyí kò mo gbọ́ gbogbo ẹ̀yin àkàndá, ẹ wo nǹkan tó ẹ lè ṣe tó lè mú ọjọ́ ọ̀la rere bá yín, kẹ́ lè ní ọjọ́ ọ̀la rere, kẹ́ tó lè ṣe nǹkan tó dáa sílẹ̀ di ọmọ yín. Ọlọ́run á dẹ̀ máa wà pẹ̀lú gbogbo wa.
Bá mi.
Ẹ̀yin òbí náà, tẹ́ bá ní ọmọ àkàndá nílé, ẹ má gbé wọn pamọ́, ẹ ṣùgbà wọn, ẹ fẹ́ ọ̀nà, ẹ fojú wọn mọ ọ̀nà ilé ìwé, ẹ jẹ́ kí wọ́n kàwé, ẹ jẹ́ kí wọ́n kọ́ṣẹ́. Tí ó bá lè kàwé, kó kọ́ṣẹ́. Ẹ jẹ́ oríṣiríṣi iṣẹ́ ló ti wà tákàndá lè kọ́, yàtọ̀ sí pé à ń rán bàtà.
Iṣẹ́ tó rọrùn.
Tẹ́lẹ̀tẹ́lẹ̀, iṣẹ́ bàtà rí
Bàtà nìkan ni, ṣùgbọ́n nísìnyí
bíìdì wà ń bẹ̀, àwọn ilẹ̀ kígbẹ́, ilẹ̀kẹ̀ káàkiri ó wà, àwọn tó ń ṣe Ìrùkẹ̀rẹ̀, oríṣiríṣi iṣẹ́ ló ti wà.
Ìrùkẹ̀rẹ̀ wà ńbẹ̀.
Kò sí
Àkàndá pàpà ń ṣe ọ̀gbẹ̀.
Wọ́n ṣe owó
dáadáa. Tí mo wá nígbà mo máa ń dáko.
Èmi gan lóko.
Mo ń dáko.
Mo lóko. Torí náà kò sí nǹkan táyé abarapá ń ṣe tákàndá ò lè ṣe. Ayé ọ̀làjú la wà. Mo rọ ẹ̀yin òbí, ẹ jọ̀ọ́, ẹ máa fi wọ́n mọ ọ̀nà tó lè ràn wọ́n lọ́wọ́ lọ́jọ́ iwájú Ẹ lè jẹ́ kán tún mọ ọ̀nà Ọlọ́run.
Wọ́n fi lọ́jọ́ ọ̀la. Bẹ́ẹ̀ ni, ìyẹn náà ṣe pàtàkì.
Fi wọ́n kọ́ Bẹ́ẹ̀ ni, kán fi wọ́n mọ ọjọ́ ọ̀nà Ọlọ́run.
Torí ọ̀pọ̀lọpọ̀ àkàndá ni èyí lọ mọ́sálásí wọn, èyí lọ ilé ìjọsìn wọn ní ẹ.
Ọ̀rẹ́ mi, ìbẹ̀rù Ọlọ́run yẹn gan ni kó Ọlọ́run.
Bẹ̀rù Olúwa nípìnlẹ̀ṣẹ̀ ọgbọ́n.
Bẹ́ẹ̀ ni.
Wọn à ní tọwọ́ bọ̀ nǹkan tí Ọlọ́run Wọn à ní lùgbàdì ìjọba.
Bẹ́ẹ̀ ni.
Bẹ́ẹ̀ ni. Adẹ̀wá
Báwo lẹ ṣe ń pàrọwà, dúpẹ́ lọ́wọ́ àwọn bàbá wa tán ní iléeṣẹ́ yìí?
Iléeṣẹ́ yìí, bàbá wa, ọmọọba Adébáyọ̀ Adéwọlé.
Bẹ́ẹ̀ ni, mo lo àkókò yìí àti àsìkò yìí láti dúpẹ́ lọ́wọ́ ọmọọba Adéwọlé Adébáyọ̀ tí wọ́n ní iléeṣẹ́ yìí, Kaftan TV.
Kaftan TV.
Lágbára Ọlọ́run, iléeṣẹ́ á máa tàtẹ̀síwájú.
Àmín.
Owó oore ló máa wọnú iléeṣẹ́ yìí.
Àmín.
Iléeṣẹ́ yóò ní jóná.
Àmín.
Gbogbo àwọn tó dẹ̀ ń bá wọn ṣiṣẹ́, lágbára Ọlọ́run, Ọlọ́run á máa fẹ́ atẹ́gùn àlàáfíà sí wọn.
Ṣiṣẹ́ pátápátá, bẹ́ẹ̀ ni. Àmín.
A ò ní gbòkú wọlé, a ò dẹ̀ ní gbòkú jáde lágbára Ọlọ́run.
Àmín. Ẹ bá dúpẹ́ lọ́wọ́ àwọn tí ń ràn Àkàndá lọ́wọ́ náà.
Gbogbo àwọn tó dẹ̀ ń ran àwa àkàndá lọ́wọ́ pátápátá lórígun mẹ́rin àgbáyé àti pàápàá jùlọ l'Ondo State táwa yìí, Ọlọ́run máa ràn yín lọ́wọ́ o.
Ẹ kó wọn papọ̀. Àmín. Àmín.
Owó tẹ̀ ń ná tẹ̀ fi ń tọ́jú wa, ìlọ́po ìlọ́po lọ́lọ́dúnmọ̀rẹ́ á máa pèsè fún yín lórúkọ Jésù.
Àmín. Àmín.
Bó ṣe máa yíyan, ọmọ yín ò ní yarọ.
Àmín.
Ọmọ yín ò dẹ̀ ní fọ́ lójú.
Àmín.
Etí ọmọ yín ò ní di.
Àmín.
Ẹ ò ní kàn ṣòro, bó ti lè wò ó kéré mọ́, kò ní dọ́dọ̀ yín lágbára Ọlọ́run.
Àmín. Tó ẹ ó tán lẹ́nu, ó kù ní kù, ẹ ó wù wá ká tẹ̀sán wájú, ṣùgbọ́n ẹ̀yin náà mọ̀ pé ayé ò fẹ́ ẹ àkókò tán fún wa ó ti tó lórí ètò Ara Yín Ni Wá. Kaftan TV Yorùbá tí ń ṣe àfojúsùn ayé tó rẹwà, níbẹ̀ la wà, níbẹ̀ ni ètò yìí ti ń wá ní gbogbo ọjọ́ mẹ́jọ mẹ́jọ. Tẹ́ bá wá ní ohun kan tàbí ìkejì tẹ́ fẹ́ fi ràn wá lọ́wọ́, tẹ́ fẹ́ fi gbé wa lárugẹ kí ètò yìí kó lè máa tẹ̀sọ́wọ́ wájú, bí ajíngù lẹ fẹ́ ṣe ni o, ìpolówó ọjà ni o, advert ni o, àbí ẹ tẹ́ fẹ́ pè wá sí òde eré gẹ́gẹ́ bí MC, ẹ o, ẹ wò ó, intanet fi ràn wá lọ́wọ́ nu. À ń gbádùn yín, à ń gbádùn yín, ìyẹn nìkan ò tó o, nítorí pé kíni ọbẹ̀ tó bá dùn báyìí, owó ló ṣe kíni, owó ló pa á. Nítorí náà, ẹ máa pè wá sórí àwọn ẹ̀rọ ìléwọ́ wa: 081 63 59 06 44 àti 090 57 15 50 75.
081 63 59 06 44 090 57 15 50 75.
Ẹ ṣeun ṣeun, adúpẹ́ lọ́wọ́ yín gbogbo ẹ̀yin tẹ́ ti bá wa ṣe kíni, tẹ́ ti bá wa wòran ayọ̀ tó lè ní, tẹ́ ti bá wa gbọ́ ètò Ara Yín Ni Wá. Ẹ̀yin láà máa bá, àwa náà ni yóò máa wá láṣẹ Èdùmàrè. Àwa ti ń gbé wa Ọlọ́run, Ọlọ́run wa, Olúwa, àwa gbé kawájú wa ni ó ń bẹ ní ẹ̀gbẹ́ wa, lọ́wọ́ ọ̀tún wa.
Àti ẹ̀gbẹ́ òsì àti iwájú àtẹ̀yìnwá nígbà gbogbo, kò sẹ́ni tí ó lè ṣí àwa ní ipò láṣẹ Èdùmàrè. Comrade Richard Akínàgbà, adúpẹ́ torí pé pè yín, ẹ sì wá jẹ́ wa lórí ètò yìí. Ẹ lágbára Ọlọ́run, àlàáfíà wa ó máa jẹ́. Ẹ bá wa kí àwọn màmá wa, ẹ màdámù nínú ilé, ẹ sì bá wa kí àwọn ọmọ. Lágbára Ọlọ́run, ẹ á nípàdé ayọ̀. Ẹ tó gbogbo àkàdá pátápátá, ẹ eléyìí tá a sọ lónìí, ẹ má fi ṣèbínú o, ẹ má fi ṣèbínú, kó lè dáa fún gbogbo wa náà ni, torí pé àfẹ́ kí ẹnikẹ́ni nínú àkàndá kó máa ṣe kíni, kó máa kó ẹrẹ̀ bá àwa àkàndá. Fún paradéèdè, ẹnjìnìá Ṣọlá àti gbogbo engineers nílé iṣẹ́ alálùbáríkà, a kí yín pé ẹkú fọmọnìyàn ṣe, ẹkú fẹ́ wa tẹ́ni. Gbogbo àwọn tó yẹ pé wọ́n sì níṣẹ́ kan tàbí kejì ṣe fún ètò yìí, àdúpẹ́ lọ́wọ́ yìí náà, a lè máa dárúkọ gbogbo yín. Tó ẹ ṣeun ṣeun, ẹkú fẹ́ wa. Ọmọọba Adébáyọ̀ Adéwọlé, bàbá wa alága bámbam fún Kaftan TV, bàbá, ẹ ṣeun ṣeun. Lágbára Ọlọ́run, ẹ ti gòkè náà, ẹ ní já wá sílẹ̀. Ilé àtọ̀nà yín, lágbára Ọlọ́run, ẹ yóò máa dùn dáadáa. Ìyẹn oore tẹ́ ń ṣe fún gbogbo èèyàn jákèjádò àgbáyé, Ọlọ́run máa san ẹ̀san rí fún yín. Alàgbà Stephen Adéwálé, àwọn ní gíwá ilé iṣẹ́ yìí, àdúpẹ́ lọ́wọ́ wọn náà. Ẹ ṣeun ṣeun o. Tó ọ̀rẹ́ mi, kò jẹ́ ká máa dágbére lórí ètò tòní.
Ẹ mọ̀ ṣe gbogbo èyí tí ẹ ti ń gbọ́ wa látẹ̀kín, tí ẹ fi ń gbọ́ wa, kò mà ní di nǹkan tẹ́ ò máa náwó sí.
Àmín.
Ọlátúnjà Charles ni mò ń jẹ́. Ó dọ̀sẹ̀ tó ń bọ̀ ká tó pàdé. Ẹ ṣé.
Tó Ọlátúnjà Charles, honourable speaker fún gbogbo àkàndá, àwọn náà ló ti ń bá yín sọ́ọ̀nù pé ó tún di ọjọ́ 8 láṣẹ Èdùmàrè. Lọ́dọ̀ ti tèmi, Samuel Ìbùkún, ọmọ bàbá tí ń jẹ́ Ọláṣùyàn lórúkọ tí mò ń jẹ́, ọkọ̀ tó ràn yín rèé o. Á ní pàdé ayọ̀ lọ́jọ́ 8 láṣẹ Èdùmàrè, ṣùgbọ́n ẹ má gbàgbé, ẹ jẹ́ ká sì máa tẹ̀síwájú láti máa gba lẹ́sìn lọ́dọ̀ ikú o. Ó dàbọ̀.
Òkè ìlà tí òró ń gbé, ẹyẹkẹyẹ ní tẹnu bọlẹ̀ jẹun. Òkè téńté lóṣùmàrè ti ń ṣẹ̀sọ́. Ibi gíga là ń bá kíkanjú, ibi tó le là ń bọ́ ọmọkùnrin. Òkè Ìdànrè, ilé àṣà tó kún fún ọ̀pọ̀lọpọ̀ ìtàn ohun ìṣẹ̀ǹbáyé, níbi tí a ti rí ojúbọ òòṣà, omi àpáàrà, ojú ẹsẹ̀ agbógun, ààfin ọwọ́ àtijọ́ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ìrìn àjò sí Òkè Ìdànrè jẹ́ 650 àtẹ̀gùn. Ǹjẹ́ ẹ tilẹ̀ mọ̀ pé Ìdànrè, Aládé òun àtọ́sìn ni wọ́n jọ kúrò lókè Ìdànrè? Ìwọ̀nyí àtàwọn ọ̀pọ̀lọpọ̀ ohun tó yẹ kẹ́ ẹ mọ̀. Iléeṣẹ́ Kaftan TV Yorùbá ti ṣàkójọpọ̀ wọn pẹ̀lú ọdún Òrosùn fún ìwòran yín. Ó ń bọ̀ lórí ìkànnì Kaftan TV Yorùbá nìkan. Òrosùn Festival, ẹ kú ojú lọ́nà ẹ̀.